Ọba Olùbàdàn, bàbá fárígá máwọn Fúlàní darandaran, wọ́n fárígá mọ́ wọn lọ́wọ́. Ẹ gbọ́n tí bàbá sọ ni, wọ́n ló ti dèèwọ̀, ó ti di kíni, ó dèèwọ̀ ńlùú Ìbàdàn, kò sáàyè fún darandaran kan kó wá kó màlúù síta lọ́sàn-án ganringanrin kan wá máa daran kiri. Wọ́n ló dèèwọ̀. Ṣẹ́rí bàbá wa gbé àwọn ìgbésẹ̀ kan tó le koko bí awo irin. Gbogbo àwọn olóyè ìlú Ìbàdàn sìn, iṣẹ́ ti kan everybody. Wọ́n ti ṣe division of labour pé gbogbo territory tẹ́nìkọ̀ọ̀kan wọ́n wà kán wà lójúfò. Ibikíbi tí wọ́n bá ti rẹ́ni kẹ́ni tó bá ti daran, ẹni ọ̀hún wọ gà o. Yes, irú àwọn tá a fẹ́ rè, irú àwọn tá a fẹ́ káwọn lọ́balọ́ba wa kí wọ́n máa ṣe ńlẹ̀ Yorùbá rè. Àwọn èèyàn kankan wọ́n á kàn wá from nowhere, wọ́n á foko, wọ́n á fẹ́ràn jẹ oko lóko, wọ́n á tún pa àwọn èèyàn, wọ́n á já àwọn èèyàn gbé, wọ́n á gba ransom. Àdẹ̀rí nǹkan kan ṣe sí i. Bàbá Olúbàdàn, mo gbóṣùbà káre fún yín lórí yìí tẹ́ ṣe yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló bí ọ̀rọ̀ yẹn wá? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ìkànnì Àràbà rèé. Bákan náà, ètò wa ọ̀rọ̀ tó ń lọ ni. Ẹ wo eléyìí tó lágbára o. Ọlọ́run gbọ́, tó bá ní nǹkan lágbára, ó lágbára. Ẹ wá wo datas tí gbogbo each state ní Nàìjíríà tí wọ́n ti generate owó, bí wọ́n ṣe ń rówó nípínlẹ̀ kọ̀ọ̀kan. NBC wọ́n gbé data yẹn jáde. A wá rí i pé láwọn, we have six geopolitical zone ní Nàìjíríà ńlá ní. A wá rí i wípé àwọn ibi tí owó ti ń wọlé ní Nàìjíríà, àwọn state kọ̀ọ̀kan, àwọn ibi tówó ti kéré jù tó ti wọlé, tí wọ́n ti generate owó sápò Nàìjíríà, ibẹ̀ gangan lowó tó pọ̀ jù ló tún wá lọ. Ṣé lè yé ṣe èdì Nàìjíríà? Ṣé ọ̀rọ̀ Nàìjíríà yìí, ah, Ọlọ́run ló mọrú ẹ̀. Ṣùgbọ́n ẹ wàá mọ tó tún jọ ní lójú, mo fẹ́ yànnà náà àwọn nǹkan kan bì fún wa ni o. Tẹ́ bá rí lẹ́nìí, ẹ máa rí pé protest látàná ló ti gbòde kan. Protest àwọn olóṣèlú, kí dẹ̀ ló fa protest? Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ tó fa protest? Wọ́n ní wípé wọ́n máa transmit result àwọn elections tí wọ́n bá ṣe, wípé wọ́n ní wọ́n fẹ́ suspend ẹ̀ kúrò nínú òfin Nàìjíríà. Òun làwọn olóṣèlú bá kóra wọn jọ ni wọ́n bá ń protest. Ẹ wàá mọ̀ tó jọ mí lójú jù ń bẹ̀, bóyá paid protest ni àbí ń ṣe paid, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn èèyàn wa wọ́n máa tó gbọ́n. Ọjọ́ wo lẹ rí tí Rotimi Amaechi jáde? Ẹ mọ̀ tó funny lọ́rọ̀ Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n ti jàǹfààní ìlú yìí, Rotimi Amaechi ti jẹ governor rí, gbogbo wọn lóríṣiríṣi wọ́n ti ṣe, just continue mentioning them. Gbogbo wọn tó jáde síta lẹ́nìí, èmi ni El-Rufai ní gbogbo wọn tí wọ́n ń support kìíní. Wọ́n ti jàǹfààní Nàìjíríà, wọ́n ti jẹ, wọ́n ti yó, and they still continue. Wọ́n dẹ̀ sì tún aspire látò tí máa kówó Nàìjíríà jẹ́ sí i. Torí ẹ̀ náà ṣe lọ́nú ẹgbẹ́ mi náà. Àwa rí wọn lé ní wọ́n wá jáde, àwọn èèyàn kan náà wá jáde, àwọn tí wọ́n dá kan mọ̀, wọ́n wá lọ gbé, wọ́n gbé mattress, wọ́n ní àwọn ò ní ilé House of Assembly àwọn ó sùn sí. Màá tú àwọn nǹkan kan. Ṣé wọ́n jà fóun tó yẹ kí wọ́n jà fún? Ẹ wá mọ̀ tó funny, ẹ wá wo owó allocation tó wá láti federal sí South West, ibi tó jẹ́ pé gbogbo owó tí wọ́n rí tó pọ̀ ju ibẹ̀ ló ti wá. Àwọn ló wá gba owó tó kéré jù, àwọn ló gba owó tó kéré jù. Àwọn tí wọ́n rí nǹkan gidi contribute sápò Nàìjíríà, àwọn ló gbà yìí tó pọ̀ jù. Ẹ̀yin èèyàn wa, ṣe rọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹni tí ò bá ti gbọ́n, tí ò bá ti gbọ́n báyìí, Ọlọ́run gbọ́, kò lè gbọ́n mọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ pọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Ìkànnì Àràbà rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tuntun tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ lórí ìkànnì, mo mọ̀ kí yín, ẹ káàbọ̀ ságbolé Àràbà o. Ẹ̀yin tí ó sì jẹ́ pé tilétilé ni yín, ẹ̀yin ti wà nù agbolé Àràbà tẹ́lẹ̀, mo tún kí yín. Ẹ ṣe bá a ṣe máa ń ṣe. Ó yá, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín sí gbòòrò ayé, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láà, kí yí àwọn èèyàn kí wọ́n lè sí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí tí yín ó diṣẹ́ sí gbogbo nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Olúbàdàn. Bàbá Olúbàdàn, Ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà, bàbá Kẹ́mi Ọláògùn, kí ìrùkẹ̀rẹ̀ kó do kẹ́ni lọ́wọ́ yín. Bàbá gbègbèsẹ̀ kan tó lágbára. Màá gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Bàbá Ládọjà sọ o, wọ́n ló dé ìwọ o, gbogbo àwọn tí wọ́n máa ń daran kiri, bẹ́ẹ̀ bá dàbújá gan lọ́sàn-án ganrin gan ni wọ́n ń daran kiri. Ṣùgbọ́n ní bàbá ní ẹni tó bá wù nípínlẹ̀ tiẹ̀.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta.
Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àwọn lè gbà láàyè kí wọ́n máa ṣe tó wù wọ́n, ṣùgbọ́n wọ́n ní nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní èèwọ̀ ni. Kákàntì ẹ̀ sọ wípé kákàntì kọ́kọ́ mọ́rọ̀ òfin kúrò ńbẹ̀ náà pé ìṣe sìn èèwọ̀, nǹkan tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ òun ni. Lọ́jọ́ Ajé ìyẹn lánàá tí í ṣe ọjọ́ kẹsàn-án, òun ni bàbá Ládọjà ni wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn èèkàn èèkàn nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn àgbẹ̀ lóríṣiríṣi. Wọ́n ṣèpàdé pẹ̀lú wọn. Èmi ní gbogbo àwọn olóyè ìlú Ìbàdàn wọ́n jọ jókòó, wọ́n ṣèpàdé. Wọ́n ló kọni lóminú, ó bà nínú jẹ́ wípé bí ìlú Ìbàdàn ṣe tóbi tó, àwọn èèyàn kan sì lórí láyà lọ́sàn-án ganringanrin, wọ́n sì mọ wọ́n wà máa kó mọ̀lúù kiri, tó jẹ́ pé ẹlòmíì gan ìṣọwọ́ táwọn èèyàn ṣe máa sáré kàbàkàbà pé kí mọ̀lúù ó máa kọlù wọ́n, pé ó burú jáì. Pé yẹn nìkan tó wá kọ́ o, pé àwọn Fúlàní darandaran darandaran yìí, wípé iṣẹ́ tí wọ́n ń ṣe nìkan kọ́, wọ́n á fi mọ̀lúù, wọ́n lọ fi jẹ gbogbo kolóko, wọ́n fi bo kolóko jẹ́. Lẹ́yìn ìgbà yẹn ńkọ́, wọ́n tún ń jí àwọn èèyàn gbé, wọ́n ń pa àwọn èèyàn, gba ránsọ́ọ̀mù, wọ́n ń rèpù àwọn èèyàn, báwọn ìyá wa, báwọn obìnrin wa sùn. Wípé àkókò tí wàá tó tópin ó dé bá nílẹ̀ Ìbàdàn, pé kò sáyè mọ́, ó ti dèwọ̀ pẹ́nikẹ́ni tí ọwọ́ bá tẹ̀, tí wọ́n bá gbámú kó sán sọrú ẹ̀ sọ̀rọ̀. Tẹ́ bá ń gbọ́ eléyìí, ó lọ láwú, ó lọ́nu. Ẹ jẹ́ ń ka nǹkan kan fún yín. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, ó kọminú lórí bí àwọn darandaran ṣe ń da ẹran jẹ ko níta gbangba káàkiri ìlú Ìbàdàn. Bàbá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Àtẹ̀jáde tó wá wáyé látẹnu agbẹnusọ bàbá Olúbàdàn, Olóyè Ayọ̀adé Olúwagbémiga, ó fi ọ̀rọ̀ tí bàbá tí wọ́n fi ránṣẹ́, wọ́n fi síta, wọ́n fi fún gbogbo àwọn akọ̀ròyìn pé n tí wọ́n sọ rèé o, látàrí ìpàdé tí bàbá Olúbàdàn àtàwọn àgbẹ̀ Farm Settler Association ẹ̀ ò nílùú Ìbàdàn tí wọ́n ṣe lánàá. Kódà Olúbàdàn wa sọ, wọ́n ní gbogbo àwọn ìwà yìí, ẹ jẹ́ ń gbé nǹkan kan sí yín létí. Ẹ máa gbọ́ ohun tí bàbá Olúbàdàn sọ. Ó ní àwọn ní káwọ́ gbéra ká máa wòran káwọn Fúlàní darandaran kán máa pa àwọn àgbẹ̀. Ẹ rí i pé wọ́n máa jẹ́kọ̀ àwọn àgbẹ̀ tán. Táwọn èèyàn bá dìde tán bá sọ̀rọ̀ báyìí, wọ́n rẹ́dì láti pa wọ́n. Wọ́n láwọn ò ní káwọ́ gbéra nìbàdàn o, nílẹ̀ Ìbàdàn o, kí gbogbo orú yẹn kó máa ṣẹlẹ̀. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn darandaran yìí náà, wọ́n á máa fipá bá àwọn ọmọdé lò pọ̀, àwọn obìnrin ńkọ́, wọ́n á já àwọn èèyàn gbé, wọ́n á gba ránsọ̀mù. Ọba Ládọjà tún wá rán àwọn mọ́gàjí, baálẹ̀ àtàwọn olóyè àdúgbò kọ̀ọ̀kan létí, ṣẹ́gbọ́ o, láti wà ní ojúlalá kan fi ń sọ́rí, kí wọ́n sì ṣe àbójútó ètò ààbò tó péye ní gbogbo agbègbè wọn láti dáàbò bo dúkìá. Ẹni darandaran kan, kì bá jẹ́ Fúlàní, kì bá má ṣe Fúlàní, tí wọ́n bá ti mú báyìí, wọ́n ní wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, pé àwọn ò ní káwọ́ gbéra o kí gbogbo orú wàrà dáradá yìí kó máa ṣẹlẹ̀. Mo tún gbóṣùbà káre fún bàbá Olúbàdàn lẹ́ẹ̀kan sí i. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ìlú wa yòókù, àwọn lọ́balọ́ba yòókù. Kì í kàn ṣe pé ká kàn jókòó, ká máa wòran, ká máa ráwọn nǹkan tó ń rọ̀ǹgì ládùúgbò wa, ká máa lè sọ̀rọ̀. Àwọn pípù wọ́n ń ṣẹran àṣẹmọ́lù. Bàbá Olúbàdàn wọ́n ti léwájú báyìí. Èmi dẹ̀ ń retí gbogbo àwọn lọ́balọ́ba tó kù náà, káwọn náà ṣe kíni, kí wọ́n gbé ìgbésẹ̀ tí bàbá gbé, because tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tẹ́mi wọ́n ti ṣòfò lọ́wọ́ àwọn kinní burúkú yìí, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Dúkìá ńkọ́?
Àwọn obìnrin ńkọ́? Àìmọye owó tá a ti pàdánù sọ́wọ́ àwọn kinní burúkú yìí. Wọ́n á já àwọn èèyàn gbé, wọ́n á tún máa gba ransom lọ́wọ́ wọn. Ẹ̀kọ́ ńlá ní bàbá Ládọjà ni wọ́n gbé síta yìí o fún gbogbo àwọn lọ́balọ́ba tó kù, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ wọn ra fi mọ́ bẹ́ẹ̀ yẹn. Now, lórí ọ̀rọ̀ ó sálá location, kò sá location, mo sáré fẹ́ ṣẹ́rẹ́lẹ̀ kò ní pẹ́, mo kàn sáré fẹ́ jẹ́ kí àwọn nǹkan kan kó yé wa ni. Torí ẹ̀ tẹ́ ẹ bá rí, èmi máa ń sọ nǹkan kan, gbogbo olóṣèlú, they are all the same. Tẹ́ bá ráwọn kan sìn tó ń jáde síta tó ní irọ́ ló wà ń bẹ̀, ní tí wọ́n fẹ́ jẹ, ní tí wọ́n fẹ́ jẹ́ ni wọ́n ṣe kíni ni wọ́n ń kígbe tọ̀, kì í ṣe pé wọ́n fẹ́ràn ìrìn aráàlú. Now, àti wá rí gbogbo past governors, ìmíì ti ṣe senators láàrin wọn, ìmíì ti ṣe ministers láàrin wọn, wọ́n wá jáde lórí ìkíni, wọ́n ní electronic result pé ní gbogbo polling unit, pé n tó wà nú òfin tẹ́lẹ̀ ni wípé wọ́n ti ń jà sí kíní ẹ̀ ti tójọ́ 3 ń sìn yìí o, wípé àwọn senator wọ́n fẹ́ yọ kíní yẹn kúrò. Òun ni wọ́n ṣe wá ń kéde ni wọ́n ṣe ń protest ní sí pé àwọn ò ní gbà, pé gbọ́dọ̀ wà ń bẹ̀, pé wà nù constitution, pé kí ló dé tí wọ́n fi fẹ́ yọ kúrò, pé ọ̀nà láti máa ṣèrú, láti máa rí kí lè máa rí igi election, pé ọ̀nà láti rí kíní yẹn ṣe òun ni wọ́n ṣe fẹ́ yọ kúrò nínú òfin. Now, èmi ò ní ò rí bẹ́ẹ̀, mi ò disagree pẹ̀lú yín, èmi ò sọ pé kíjọba ó yọ kúrò, ṣùgbọ́n now ẹ wá wo gbogbo àwọn tí wọ́n jáde yìí, ẹ máa gbọ́ mi o, ẹ mélòó lẹ rí látọjọ́ táwọn terrorist tí wọ́n ti ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò tí wọ́n jáde tí wọ́n protest pé a gbọ́dọ̀ find permanent solution sọ̀rọ̀ yìí? Ẹ mélòó lẹ rí kí wọ́n jáde pé ebi tí ń paráàlú, ìyà tí ń jaráàlú ó tó gẹ́? Ẹ mélòó lẹ rí kí wọ́n jáde kí wọ́n jàjàǹgbara torí àwọn aráàlú wọn? Kò sí o. Ṣùgbọ́n wá dì sìn àwa rí wọn o. Now, ìròyìn kan jáde ń sìn, kódà The Cable àwọn ló gbéròyìn yẹn síta. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe analysis total gross revenue allocation to states in 2025, báwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bí wọ́n ṣe gba owó lọ́dún 2025. Ìyẹn nìkan wá kọ́. Now, ẹ wá máa gbọ́ o, wọ́n tún wá ṣe analysis kan, iye tí àwọn state kọ̀ọ̀kan tíjọba àpapọ̀ rí láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, let's say bí contributions, revenue tí wọ́n generate from each state of the country sí àpò ìjọba àpapọ̀, including VAT ní o, àti gbogbo àwọn ọ̀nà non-oil whatever ní o, gbogbo ibi tí ìjọba sà ti ń rówó. Wọ́n wá ṣe gbogbo analysis yẹn. Now, a wá rí wípé àwọn ìpínlẹ̀ tó rówó jù, tíjọba ti rówó jù, majority wọn South West ń bì ni wọ́n wà. Àwọn owó kànjàkànjà tí ìṣòwò díẹ̀díẹ̀ ni o ni wọ́n rí ń bẹ̀. Ìgbà tá a máa wo bí wọ́n ṣe pínwó, bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe pín owó, ìyẹn allocation tó ń lọ sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Now, wọ́n wá kú wá ṣe gbogbo ẹ̀ papọ̀. Ẹ mọ̀ wípé we have six geopolitical zone, ẹkùn ìdìbò mẹ́fà la ní lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní North East, a ní South East, a ní South South, a ní North West, a ní North Central, a ní South West. Now, wọ́n wá rí wípé owó tó wá lọ sí àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé owó tíjọba àpapọ̀ rí láti àwọn ìpínlẹ̀ yẹn, owó kéréje ni. Àwọn gangan ni owó tiwọn, ìyẹn federal allocation tí wọ́n ń gbà látọwọ́ federal, àwọn gangan ni tí wọ́n wá pọ̀ jù. Mo wá jókòó, mo wá ń wonder pé how come, báwo ló ṣe jẹ́? Now, ẹ̀yin máa wò ó sìn yìí o, owó tó lọ sí North East, North East allocation tí wọ́n gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, wọ́n gba ₦1.97 trillion ní o ni wọ́n gbà. Ẹ̀yẹn wo South East, àwọn gba 188 trillion, 1.88 trillion. Ẹ̀ka tí ẹ mọ̀ pé South East náà wọ́n ń rówó mẹ́yẹn dáadáa. South South, àwọn gba 1.72 trillion. North West, àwọn gba 1.31 trillion. North Central, àwọn gba 1.15 trillion. South West tó jẹ́ pé ibẹ̀ gangan, ẹ bá mọ tí Èkó nìkan, Èkó nìkan, owó tí wọ́n ń rí ní VAT lẹ́kọ̀ọ́ nìkan, owó tí wọ́n ń rí lórí àwọn non-oil whatever lẹ́kọ̀ọ́ nìkan, no be small. Ẹ wá wòye tó Ẹ wo iye tó bọ́ sí South West lọ́wọ́, gbogbo ìpínlẹ̀ tí South West, owó tó lọ sọ́dọ̀ tiwọn, ẹ fẹ́ gbọ́? 1.09 trillion. Ẹ rí pò ló kéré jù. Now, ṣẹ́yìn ti jókòó, gbogbo àwọn tí wọ́n wá jáde, tí wọ́n ń protest irọ́ yìí, àbí ń ṣàn wọn ni wọ́n ń protest lé lórí. Wọ́n á tó fẹ́ jáde ń sìn. I'm not saying, ẹ má sì mí gbọ́, ẹ̀yin èèyàn o, torí ẹlòmíì bó ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣùgbọ́n ṣé n tó yẹ kí wọ́n máa protest, kí wọ́n tó wá yẹ kí wọ́n múra kankan lé lọ? Kódà àní mo rá méjì ẹ̀yìn, ẹ̀wọ̀ àwọn fídíò ẹ̀ fídíò àmísí náà sọ, ó ní ó lóun mọ́ ọmọ ń wá bẹ́ẹ̀ lẹ́nìí kọ́mọ náà wá protest. Ó ní ṣùgbọ́n òun mọ́ ọmọ ń wá, ó ní doctor lọ́mọ, medical doctor ni, wípé àwọn èèyàn tó bá fara pa, kó wá mọ̀ kọ́mọ kó mọ̀ ràn wọ́n lọ́wọ́, kó mọ̀ treat wọn. Àwọn wo ló fẹ́ fara pa? Sáwọn ọmọ àmẹ́sì ni? Ẹ mọ̀ tanra yín. Àbáwọn ọmọ Arẹ́gbẹ́ṣọlá, àbáwọn àwọn ọmọ Obi, sáwọn ló fẹ́ fara pa ń bẹ̀? Gbogbo àwọn tí wọ́n kó lọ Àbújá yìí, tí wọ́n lọ sí National Assembly, tí wọ́n lọ ń protest, àwọn wo ni? Ẹ lọ profile gbogbo wọn. Àwọn ìgbà líle tá a ti là kọjá ń lù tó yẹ pé ẹlòmíì, even tí náà bá ṣiṣẹ́ ń sọ̀rọ̀ yìí, kẹlòmíì tó lè ro oúnjẹ jẹ no be small. Ẹlòmíì mọ̀ ń tójú òun rí kó tó rówó ná. Wọ́n protest lórí economy, wọ́n rí nǹkan kan gidi sọ, ṣùgbọ́n election ti ń súnmọ́. Wọ́n protest pé, ah, kí ló dé tó wá jẹ́ owó South West ló kéré jù? Ibẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ owó tó pọ̀ jù ti ń jáde. Wọ́n rí gbogbo yẹn ṣe, ṣùgbọ́n you can see them now. Ẹ gbogbo wọn sìn, àwọn ajáde. Ọlọ́run ló mọ̀ tí wọ́n ti rí àwọn tí wọ́n kó ta. Ọlọ́run ló mọ̀ tí wọ́n ti rí wọn tán ní ká lọ́ mọ́ protest, bóyá owó ni wọ́n fún wọn. Ẹ̀yẹn wo, ẹ wo total gross revenue allocation to state in 2025. Wọ́n sàsọ gbogbo ẹ̀ náà síbẹ̀ lóríṣiríṣi. Náà ẹ wo gbogbo wọn sìn, wọ́n jáde síta lórí tìbí àmì ní sọ̀rọ̀. Gbogbo àwọn olóṣèlú, wọ́n ti kóra wọn jọ, wọ́n ń protest. Protest tí wọ́n ń protest kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ̀yin aráàlú. Èmi kàn fẹ́ lu eléyìí láti sí yín létí ni. 2027 tó ti dé, wọ́n á tó fẹ́ mọ́ pín rice nsìn, mọ́ pín 5,000. Tó bá tún wù yẹn tó lọ gbà, wọ́n á tó fẹ́ máa pín. Wọ́n protest pé iye tá à ń ra epo, epo wọn o, ṣe bí epo ọ̀fẹ́ làwọn ń lò, epo petrol. Ẹ dẹ̀ mọ̀ pé n tó dá wàhálà Nàìjíríà lẹ̀, tó dá ebi lẹ̀ nìyẹn. Ẹlòmíì, àwọn kan lè máa sọ pé ìsọkúsọ ni mò ń sọ bọ̀, kì í ṣe ìsọkúsọ, torí subsidy tí wọ́n yọ, òun ló dá gbogbo nǹkan, òun ló dá gbogbo wàhálà ilẹ̀, is the source of all this wàhálà tí gbogbo nǹkan fi gbówó lórí. Ṣùgbọ́n mélòó ni wọn ló jáde ńgbà yẹn? Now they are protesting now so that wọ́n á lè, wọ́n fẹ́ padà wá. Ẹni tó ti ṣe governor ọdún 8, ó ṣe minister ọdún 8, ó ṣe ti bí, ó ṣe tọ̀hún, ó tún fẹ́ padà wá. Ọlọ́run ó gba Nàìjíríà, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá tàkókò, àwọn aráàlú náà ló máa gbára wọn. Aráàlú yóò ṣe kí ni? Aráàlú ni yóò gbára wọn. Olóṣèlú kankan ò fẹ́ràn aráàlú, àfi tá a bá ń tanra wa. Everybody ń ṣe kí ni? Ó ń dú àpò ara ẹ̀. Everybody ń protect interest ẹ̀ ni, not your own interest. Ó jẹ́ jára ẹ̀. Mo rántí ọba Solomon bó ṣe máa ń sọ ńgbà yẹn, ó gbọ́ dira. Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀ ọ̀rọ̀ òkágbọ̀n afẹ́fẹ́ ní ń fẹ́ lọ. Mo sọ yìí, mo dúró náà, á tún mú tuntun mi wá oríṣiríṣi. Kíra wọn jẹ gírí. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ bá wa pín jàre, á tún mú mi wá fẹ́yìn èèyàn wa táwọn míì bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.